Sọ̀rọ̀. Yes, àwọn ti sọ tiwọn o. Wọ́n ní tí Àyìnlá Ọmọwúrà ò bá kú, Barrister ò bá má great, kò bá má tó èèyàn ńlá tó bó ṣe tó yìí, tó wá di pé lẹ́yìn ọdún 10 gan, wọn ò gbáfẹ́ number one lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn tó ń kọrin. Ẹ̀yin sì sọ pé lá kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ó yá, GKB.
Ẹ ṣe, olótù.
Ó yá.
Ojú òní tiwa. Ẹ gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé Festus Adédáyọ̀ ṣe sọ, ìyàtọ̀ méjì ló wà nù ọ̀rọ̀ tó gbé.
Àwọn èèyàn ti ń react o, àti ń rí oríṣiríṣi message.
Àkọ́kọ́ ni wípé Síkírù Àyìndé Barrister kò kọ àpàlà fún ọjọ́ kan báyìí látara oṣù lẹ́rìí. So kò sí nǹkan náà. Ó dàbí kí Àyìnlá Ọmọwúrà wà ní Lagos Ìbàdàn Expressway, kí Barrister wà ní Ṣàgámù Benin Expressway, oníkálukú lọ ní ọ̀nà tiẹ̀ ni. Kò sí nǹkan náà tó pa wọ́n pọ̀ yàtọ̀ sí pé àwọn méjì jẹ́ olórin gbangba nílẹ̀ Yorùbá. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ tí Festus sọ lẹ́ǹkan yẹn náà ni kíní ẹni ò yí àwọn èèyàn púpọ̀ nípa Síkírù Àyìndé Barrister. Ní 1966 tí Barrister decide pé òun fẹ́ change orin láti Ajísára Ajíwèrè sí what they then call social music, pé orin yìí tá à ń kọ ní ẹ̀ẹ̀kan lọ́dún ní during Ramadan, ó yẹ ká lè gbé lọ síta náà, káwọn náà máa fi pawó. Fàbí tó lè dé, àwọn àfáàyàn bá pò ọba pò gidi ni pé mùsùlùmí ò kì í kọ orin ìta, pé orin ẹ̀sìn ni. Ó dẹ̀ láwọn record náà tó ṣe lórí ẹ̀ tó sọ síbẹ̀. Ìkànnù ẹ̀ ní volume 5 tó fi ṣó àwọn olórin tó ti lọ sí Mẹ́kà tí wọ́n tún dé tí wọ́n kọrin. Àwọn ọmọ kéèké sì wọn mọ orin yẹn dáadáa torí ní fújì kan náà tó máa ń kọ ní ojoojúmọ́. Orin yẹn náà sọ pé ó ní a ò lè gbọ́bọ̀ jáwúrà, àgbò yín ṣẹgbẹ́ ọ̀dà àti kọjá yín kẹ́ni mámà ní aláṣọ pípọ́n, ló fi wá kó àwọn èèyàn tó ti lọ Mẹ́kà tí wọ́n ti padà dé wá kọrin. Ó dárúkọ wọn, Òjò kìnìún kan ó yà wà ń bẹ̀ tó pọ̀ àti tó ti lọ Mẹ́kà tí wọ́n dé tí wọ́n kọrin lọ. So àwọn ogun tó kojú wọ́n pọ̀ gan ní ilé ayé ẹ̀ bọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ tamasọ́nsìn kọ́tí bẹ́ẹ̀ kí Festus mọ̀ àtàwọn tó sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí pé káláyìnlá ó kù, Àyìndé ò ní dìde gan. Wọn ní ò ní dìde o, wọn ní kò ní dìde gan ni wípé Fújì fúnra rẹ̀, bí Barrister fúnra rẹ̀ ṣe define ẹ̀ nígbà tó dálẹ̀, is 20% original content, 80% borrowed content. A máa ń pè ní 80-20 principle. Torí ó realize pé orí tó ń fẹ́ kọ yìí o, àwọn tó ń fẹ́ lọ báyìí, wọ́n ti ní àwọn fans wọn already, wọ́n ti ní eléré tí wọ́n ń gbọ́. Kò dẹ̀ wọ́n dẹ̀ fẹ́ gbọ́ ọmọ kékeré kan tí wọ́n mọ̀ pé orin mùsùlùmí ló máa ń kọ, kó a máa kọrin fáwọn. So tí Barrister bá dé show, nǹkan tó kọ́ máa ṣe ni pé á wo àwọn tó wà ń bẹ̀, á wo orí irú fans tí wọ́n jẹ́, bóyá fans Ẹ̀sàkà ni o, bóyá fans Àyìndé Barrister, bóyá fans Àyìndé Bákàrè ni o, bóyá Tóbe ni o. Á wá mú orin wọn, á fọ́ sí wẹ́wẹ́, á wá tún sí ní èdè fújì, á wá kọ́ bí àwọn èèyàn ṣe rẹ̀ sí tẹ̀lé ni. Torí gẹ́gẹ́ bí ìwọ náà ṣe sọ lánàá pé àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá dé party, orin kan tí wọ́n kọ yẹn náà wọ́n máa kọ. Àmọ́ olórí, àmọ́ àgbo olórin kan tó bá dé party ẹ̀, orin mẹ́fà yẹn máa jókòó kà ní ló máa fi kí everybody. Bọ̀ mí wà ìbàrí kò sí ìtọ́kọ̀ Barrister tó bá dé party ẹ̀, kádìlágbájá ló ń gbọ́, akọ̀lágbájá fún ẹ. Kálóbèsèrè ló ń gbọ́, akọ̀bèsèrè fún ẹ. Kádísọ́ọ̀nì ló fẹ́ gbọ́, àkọ́jà ìlànà Ọmọwúrà ló fẹ́ gbọ́, akọ.